Of dilemma. I am pissed. I'm mesmerized. Ambiguousness, metaphor, simile, personification, adjective.
Ẹ cook.
I'm seeing metaphysical word. I'm like, oh yo. This is, sir.
Cook. Ṣé bó gbọ́ Yorùbá dáadáa?
Very well, sir.
Basira ni ẹ̀ náà.
Yes.
Má bàa mi sọ English mọ́.
Okay, sir.
Jọ, mo fi Ọlọ́run bá bẹ̀, and then go straight to the point. Nǹkan tó bá títorí ẹ̀ wá síbi, jẹ́ kí n mọ̀.
Kanzameta Oga.
Ṣé o rí pé mo ń ṣiṣẹ́ lọ́wọ́ ni? Iṣẹ́ owó mo dẹ̀ ń ṣe.
Yes, I see the calculation. So, I got a call yesterday. Wọ́n pè mí láti ilé, sir. So, I'm tensed. Tensed. So, wọ́n wá ní ara mummy mi ò yá. Ṣé láti ìgbà tí mummy mi ti wọ menopause? Ah! Bàbá ní jígí, ìyá ní wúrà. Ìyá mi ti fẹ́ bó láì ṣe change GL. I don't know how gold is going to turn to silver. I don't know. It's when she got to menopause stage, she has been down, coming in sick bed. I got a call yesterday pé mummy mi go need this surgical surgery. I say, go ahead.
Surgical.
Surgery, sir. I shouted, sir.
Ẹbí mo sọ fún ẹ, Basira. Basira, sọ Yorùbá, ọmọ Yorùbá ni mí.
Think.
Hmm? Sọ Yorùbá tí máa gbọ́ dáadáa.
Torí pé lè get inside ni mo gbé dàgbà.
Kí ló fẹ́ ṣe fún mọ́mí ẹ̀?
Wọ́n sọ pé wọ́n fẹ́ ṣe surgical surgery. I said, I shouted, "Creator, why? Why is it me? This is my starting point of life."
Basira, má jẹ́ kí n lé ẹkún mi.
I, sir.
Tó bá ṣetán láti sọ nǹkan tó rí ilé ìṣẹ̀lẹ̀ gangan. Mo mọ̀ pé ọ̀rọ̀ owó ló ti torí ẹ̀ wá.
Yes, sir.
Iṣẹ́ owó ni mò ń ṣe ń bí.
Yes, sir.
Èló ni wọ́n fẹ́ fi ṣe surgery fún mọ́mí ẹ̀? Jẹ́ kí n mọ̀.
I don't know. I'm reminisce.
Hey,
I'm reminisce. I don't know to frontage you. Sir, they say 1 million.
1 million.
Yes.
₦1 million.
Yes. I said it, me too. I shouted, "Creator." I said, "Why, why, why, why me? God, 1 million. Why me? Why me, sir?" Anything you have.